أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فتعالى الله الملك الحق ولا تعجل بالقرآن من قبل أن يقضى إليك وحيه وقل رب زدني علما. اللهم صل على محمد وآله وصحبه وسلم. Adúpẹ́ fún Ọlọ́run, àtọrọ àlékún ìkẹ́ ìgẹ̀ fún Anabi Muhammad sallallahu alayhi wa sallam, anabi tí Ọlọ́run rán sí gbogbo ayé pátá láti wá jẹ́ ìkẹ́, olùfúnni nírò nípa ìkẹ́, olùkíni nílọ̀ nípa àìdá. Òun ni a fi Anabi Muhammad ṣe ló fi ní wa ma arsalnaka illa rahmatan lil alamin. Alumma Anabi Muhammad, assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Èyí tí a mú wá fún wa, òun náà ni ọ̀rọ̀ nípa àwọn ìyá wa nínú Islam, àwọn obìnrin re tó yá sí pé tá bá fẹ́ mọ̀ ka ọ̀rọ̀ obìnrin, obìnrin tí ń bẹ kí Islam tí kó tó rinlẹ̀. Islam náà làkọ́kọ́ ẹ̀sìn látàyé ànábì wa Adam aleyhi salatu wa salam. Àmọ́ nígbà tó di ayé ànábì Muhammad tá ń pè ní the greatest reformer, ẹni tó wáyé tó tún ayé ṣe, tó tún rọ pé báyìí lọ́lọ́run fẹ́, báyìí bá ṣe báyìí ẹ ràánú Ọlọ́run, bẹ́ẹ̀ bá ṣe báyìí Ọlọ́run ó máa bínú, Ọlọ́run máa bínú sí ẹnì kọ̀ọ̀kan wa. A fẹ́ sọ̀rọ̀ nípa, tá a bá ń sọ̀rọ̀ mùsùlùmí mùsùlùmí, a máa sọ̀rọ̀ ìran èèyàn méjì, ọkùnrin àtobìnrin ibẹ̀. Àwọn obìnrin ibẹ̀, tá a bá ń sọ pé ta ni aṣíwájú wọn, a máa sọ̀rọ̀ ìyá wa Khadija, bẹ́ẹ̀ ni a máa sọ̀rọ̀ ìyá wa Aisha. Alukurani ó sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní annabiyu awla bil mu'minina min anfusihim wa azwajihi ummahatuhum wa ulul arham. Ibi tí mo fẹ́ lò ń bẹ̀ náà ni pé gbogbo àwọn tí wọ́n ń jẹ́ aya Nabi Muhammad sallallahu alayhi wa sallam, ìyá ni wọ́n jẹ́ fún gbogbo ẹni tó bá ti wáyé, tó bá ti jẹ́ mùsùlùmí. Gẹ́gẹ́ bí àwọn ìyàwó àwọn àfáà, àwọn ìmáàmù, àwọn àgbàlagbà nínú ẹ̀sìn, báwọn ìyàwó wọn ti máa ń jẹ́ ìyá fún gbogbo mùsùlùmí tí ń bá ń bẹ ní Muslim community láwùjọ kan. Ìyá wa tí a wá fẹ́ mú ọ̀rọ̀ wọn lò náà ni ìyá wa Aisha, tí ọ̀pọ̀lọpọ̀ máa ń ní ìrújú nípa ọ̀rọ̀ ìyá wa náà nínú ẹ̀sìn. Ìyá wa Aisha alayha salatu wassalam, Ọlọ́run radiyallahu anha, Ọlọ́run bá yọ́nú sí ìyá náà. Ọ̀kan ní nínú aṣáájú nínú àwọn ìyàwó lọ́dọ̀ Anabi Muhammad sallallahu alayhi wa sallam, tó já sí pé anabi fẹ́ lómidan, anabi fẹ́ lọ́mọge, anabi fẹ́ bikiron ní ẹni tí kò tí ì mọkùnrin. Inú àṣìsọ ká tó wọnú ọ̀rọ̀ ya wa Aisha, ẹ jẹ́ kọ́kọ́ clarify àwọn awuyewuye kan, controversies tí máa ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ya náà. Àwọn kan máa sọ pé ànábì dìfà Aisha ní ọmọ ọdún 9. Kò rí bẹ́ẹ̀, ìtàn tí ò rí bẹ́ẹ̀ ni òǹkálùkù ń wí kiri. Bákan náà, àwọn kan máa sọ pé ọmọ ọdún 6 ni ànábì Muhammad sallallahu alayhi wa sallam ló fẹ́ Aisha. Bó lọ̀rọ̀ rí, ẹjá jọ wọnú rẹ̀. Alukurani sọ fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní yá nisa ànábì, ó lẹ́yìn ìyàwó ànábì Muhammad, ká lè mọ̀ pé kèé sobìnrin kan ní ń jẹ́ aya fún ànábì Muhammad. Àmọ́ ta lójúlówó ìyàwó? Òun náà lóbìnrin tí ọkọ bá bá ń lé, obìnrin tí ọkọ bá bá ń lé. Gbogbo obìnrin tí ọkọ bá fẹ́ ládélébọ̀ níwọ̀n ni kò ṣe fàárí mọ́. Gbogbo obìnrin, gbogbo ẹnu mo fi sọ, gbogbo obìnrin tí ọkọ bá fẹ́ ní adélébọ̀, ìwà nìkan ló lè sọ di ọlọ́lá jù, ìtẹríba ló lè sọ ju ọlọ́lá jù, ìgbà fún Ọlọ́run ló lè sọ di ọlọ́lá jù. Àmọ́ tí bá ń wo ẹwà, tí bá ń wo bóun ti rí, kò ní ọlá, ní tìtorí pé Alukurani ló sọ, ló sì yanjú rẹ̀. Ó ní yá nisa ànàbì, ó lẹ́yìn ìyàwó ànàbì. Gbogbo tó bá sì ti kan ìyàwó àwọn ànàbì Ọlọ́run, ó ti kan àwọn ìyàwó àwọn àfáà, ó ti kan ìyàwó àwọn tẹ́ ẹ bá pè lólórí ẹ̀sìn. Nídìí kan sí kejì, àkọ́kọ́ nù dínà ni pé anabi Muhammad sallallahu alayhi wa sallam, anabi ní wùlámà ummati ka anbiya bani Isra'il. Anabi ní kẹ́ ẹ máa wo àáfàá tó bá wá lẹ́yìn èmi anabi Muhammad, gẹ́gẹ́ bí a ti mọ̀ pé kò ní sànàbì mọ́, àáfàá ni ó ṣẹ́kù. Anabi wa ní gbogbo ẹ̀yin àáfàá tẹ́ bá ti jálì umma èmi Muhammad, ẹ̀yin náà dà gẹ́gẹ́ bí àwọn anabi Ọlọ́run nínú ìran Ísírẹ́lì ni. Bàbá wa ń sọ pé àwọn ànábì Ọlọ́run nínú ìran Ísírẹ́lì, gbogbo ìran ànábì tó wáyé pátápátá ìran Ísírẹ́lì ni. Ànábì Muhammad nìkan ni ìran Lárúbáwá náà. Bàbá wa ń bá a bọ̀ bẹ́ẹ̀, ẹ wá já wòye sí nǹkan kan.
Tí gbogbo ìyàwó àfáà náà fi gbọ́dọ̀ lọ lẹ́kọ̀ọ́, tẹ́ fi gbọ́dọ̀ ní tìjú, tẹ́ fi gbọ́dọ̀ ní ìwà, tẹ́ fi gbọ́dọ̀ ní ìtẹríba. Kódà bàbá sọ nínú ẹ̀sìn, Aisha yìí ń bẹ nínú ẹni tó sẹ́yìn Ànábì Muhammad, tó kọ́ ọ̀pọ̀lọpọ̀ sàábé ní kéwú, ó kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí ní ìmọ̀ nípa Ọlọ́run, nípa ẹ̀sìn Islam. Alukurani wá sọ fún Ànábì Muhammad, ó ti kọ́kọ́ jẹ́ óyé wá ń sí pé ànábì yu àwùlá bilmuminin, bó ti lè wù kí ráǹkì yẹn ga tó nú ẹ̀sìn, ànábì jù ọ lọ. Bó ti lè wù kó lápọ́nlé tó nínú ẹ̀sìn Islam tiwa yìí o, ànábì náà lọ̀gá gbogbo wa. Min anfusihim, nínú ẹ̀mí àtara àti ní ìwáyé, ànábì ju gbogbo wa lọ. Wa azwajuhu wa azwajihi ummahatuhum, àwọn ìyàwó ànábì Muhammad yìí, ìyá ni wọ́n jẹ́ sí gbogbo. Kódà ọmọ tí ń bẹ́nu oyún tá a bá ti bí sínú Islam, tá a fún lóko Islamu, gbogbo àwọn ìyàwó ànábì ti di ìyá fún ẹ̀rí báwọn. Wa ulul arham, àtàwọn tí wọ́n ń jẹ́ ẹbí ànábì, wọ́n ti dolórí ẹbí fún àwa mùmìnì náà, torí pé ẹni àmì ni wọ́n, ẹni mímọ́ ni wọ́n. So alukurani náà nínú àyà mi, ó wá pe àwọn ìyá wa, bó ti ọ̀rọ̀ tí bá ti ń bá àwọn ìyàwó ànábì wí, ń bá wa ìyàwó mùmìnì náà wí nù. Ó ní yá nisa ànábì, ó ní mo pè yín àyàwó ànábì Muhammad, ó ní lastunna ka ahadin minan nisa'i, ó ní ẹ̀dà bí obìnrin kankan nú àwọn obìnrin ayé o. Ṣe rí pé Kùránì gangan fún wọn ní speciality, ó specialize wọn. Báwùjọ náà ti specialize ìyàwó àfáà, kò gbọ́dọ̀ wọ̀wọ̀kúwọ̀, kò gbọ́dọ̀ rìnrìn kùnrìn, kò gbọ́dọ̀ jó ní ìsọkúsọ. Ìyàwó àfáà yìí wà nọ́tì, bí ó bá tiẹ̀ wà nọ́tì, yóò wà nínú ilé, yóò wà nọ́tì fọ́kọ rẹ̀ nínú ilé ni. Ìyàwó àfáà yìí já lásọ jáàmù, ìyàwó àfáà yìí jẹ́ tójúbọlé, hábìdá, olùsílọ́hun, olùní ayọ̀ ọkàn, olùtẹríba, olùwùwáre, olùdẹbípọ̀, olùtún àwùjọ ṣe níyàwó àáfàá gbọ́dọ̀ jẹ́. Mina nisa, ẹ̀yin ìyàwó ànábì ò dàbí obìnrin kankan o. Ẹ̀rí Kùránì ní ìní ìtàkà ìtúnà, tẹ́ bá ti mú ìbẹ̀rù Ọlọ́run lọ́kùnkúndùn. Ẹjá wò láwùjọ, obìnrin mùmíní mélòó ni ìbẹ̀rù Ọlọ́run kù ní ara rẹ̀? Aisha táwọn ń sọ yìí, ó jọmọ sàábí àgbà tá a mọ̀ sí Sayyidina Abubakar, sàábí àkọ́kọ́ tó kọ́ gbà fún anabi Muhammad, sàábí àkọ́kọ́ tó kọ́ rólé fún anabi Muhammad. Kódà ó kọ tí wọ́n pe Abubakar, wọn ò pe sàábé mi bẹ́ẹ̀, òun náà ni Alifatu Rasul, adelé anabi Muhammad. Aisha yìí, anabi ti bẹ̀rẹ̀ sí ní rí, anabi ti bẹ̀rẹ̀ sí ní gbà lálejò láti bí ọmọ ọdún 6. Sí anabi gan ló kọnu sí Aisha, àbí Abubakar ló fi Aisha fún anabi Muhammad? Ṣe mọ̀ pé ọ̀tọ̀ ní ká sọ pé èmi rí ọmọ ọ̀rẹ́ mi, mo wá tọrọ rẹ̀. Ọ̀tọ̀ ní ká sọ pé ọ̀rẹ́ fúnra rẹ̀ wò pé nígbà ìyá ti kú nulẹ̀, ta ni ó máa ṣaya fún olólùfẹ́ mi, tí ó máa ṣaya fọ́gá mi, kó wá ní mo fọmọ mi, mo fi jíǹkì rẹ̀. Ọ̀rọ̀ tó wá dàrú ń bẹ̀ ní ẹjẹ́ àyanjú. A máa sọ̀rọ̀ bíbí Aisha pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, àmẹ́yìn tó kan àwùjọ ẹjẹ́ àkọ́kọ́ rẹ̀. Aisha wà lọ́mọ ọdún 6, Abubakar tó jẹ́ bàbá rẹ̀, tó jẹ́ ọ̀rẹ́ àti sàábí àgbà lọ́dọ̀ Ànábì Muhammad, ń ti Aisha sọ́dọ̀ Ànábì pé lọ́ọ́ máa ṣeré lọ́dẹ̀dẹ̀ Ànábì Muhammad. Kódà ìtàn gbé wá fún wa pé Ànábì á máa ra nǹkan ṣeré fún Aisha, gbogbo àwọn obìnrin akẹgbẹ́ rẹ̀ wọ́n wá máa wá bá ṣeré ní ọ̀dọ̀ Ànábì Muhammad. Àkọ́kọ́ ẹ̀kọ́ títí ràjẹ́ oyé wa ń bẹ̀ ń pé wọ́n fẹ́ ká kọ́ náà ni pé wọ́n fẹ́ kí Ànábì ó ti adapt mọ́ ìṣerémọdé Aisha, nítorí pé àkọ́kọ́ ìyàwó tànẹ́bì Muhammad fẹ́, àwọn kan lọ́dún 15, àwọn kan lọ́dún 10 níbẹ̀ láàrin òun àtànẹ́bì Muhammad. Òun náà níta ni ìyá wa Khadija bintu Khuwailid. Ìyá wa Khadija yìí ní maturity, ẹjá fọ̀rọ̀ ìránṣẹ́ Ọlọ́run lẹ̀, ní maturity lọ́làjú ayé ojú ànẹ́bì Muhammad lọ pẹ̀lú ọdún 15. Ó wá tẹ̀ fún ànẹ́bì gẹ́gẹ́ bíi pé ńjọ́ tí ń bẹ lọ́dọ̀ ànẹ́bì náà làṣẹ Ìsìláàmù dé pé obìnrin gbọ́dọ̀ tẹ̀ fún ọkọ rẹ̀ ni. Ó gbàfà, ó ṣe gbogbo ntọ́lọ́hun fẹ́ lára ànẹ́bì Muhammad, gẹ́gẹ́ bí ẹni pé òun náà ti ń gbọ́ mẹ́sẹ̀jì pé ẹnìkan bọ̀ níjọ́ tó bá dé òun lọ́lọ́hun fẹ́ ránṣẹ́, àmì báyìí àmì báyìí ni ó mú dání. Àwọn àmì nì ní Àdíjà rí lára ànẹ́bì Muhammad ló fi mọ̀ pé ẹni ayé ń retí ni Ọlọ́run jogún fóun yìí.
Ló fi gbà fún gẹ́gẹ́ bí ọkọ. Àwọn ìwà yìí, ọ̀tọ̀ ni ìwà tí Khadija bá Nabi Muhammad lò. Ṣé á mọ̀ pé ẹni tó ti bá gbàlagbà ṣe tó wá fẹ́ fẹ́ ọmọdé yóò adapt mọ́ ìwà ọmọ kéékèèké díẹ̀. Ẹ̀rọ àwọn àgbàlagbà wa, bí wọ́n bá fẹ́ yàwó tó jẹ́ ọmọ kékeré, pàápàá jùlọ láyé tá a ti wà láyé social media yìí, yóò máa wù ú kó jẹ́ pé gbogbo eré tí ń bá ń ṣe náà ni bàbá ń bá ṣe. Tí bàbá bá fẹ́ kọ́ ọmọbìnrin wọn ó nídùn nínú ilé àwọn tí wọn ò sì fẹ́ kó lọ máa nasẹ̀ síta láti lọ máa wá akẹgbẹ́ rẹ̀, àfi kí wọ́n sọ̀kalẹ̀ sí dèdè bí làákàyè rẹ̀ bá ti mọ. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, anabi wá ra nǹkan ṣeré fún Aisha. Bá anabi bá wá ra nǹkan ṣeré fún àwọn obìnrin tí wọ́n jọ ṣeré nílé wọn, wọ́n wá bá Aisha, wọ́n jọ mọ ṣeré. Bẹ́ẹ̀ ni wọ́n wá ń ṣe títí tó fi wá di ọmọ ọdún 9 nínú ọgbà anabi Muhammad. Kèémọ́ tí kò tí mọ́ sunbẹ̀ látọmọ ọdún 6 tá à ń sọ yìí o. Ibẹ̀ ni ó darí, yóò dé sí làárọ̀, ibẹ̀ ni ó ti ṣeré títí di ìrọ̀lẹ́. Níjọ́ náà ní ti ń gbọ́ kéwú lẹ́nu ànábì Muhammad, bí Kùránì ti ń sọ ọ́ kalẹ̀, bẹ́ẹ̀ náà ni Aisha náà rí. Kódà nínú ẹ̀bùn tàbùn Aisha náà ni pé àkókò tí Jìbìrìlù bá fẹ́ sọ̀kalẹ̀ láti wá fún ànábì Muhammad ní wàyí alukur'ani, Aisha náà máa ní opportunity, kìí ṣe ní gbogbo ìgbà, àmọ́ a máa ní opportunity lẹ́ẹ̀kọ̀ọ̀kan láti rí Jìbìrìlù náà. A máa ní opportunity lẹ́ẹ̀kọ̀ọ̀kan láti rí Jìbìrìlù tí ó bá wá sọ́dọ̀ ànábì Muhammad. Aisha wa ń bẹ bẹ́ẹ̀. Ńgbà tó dọmọ ọdún 9, ànábì bẹ̀rẹ̀ sí ní pé é jókòó bá a sọ̀rọ̀ ìwé tó mọ̀ pé báyìí bí eléyìí bá rí báyìí, báyìí ní ó rí, bẹ́lẹ̀ yìí bá lọ báyìí, báyìí ní ó rí. Láwọn ẹ̀kọ́ tí ànábì Muhammad ti kọ́ Fatima gẹ́gẹ́ bí ẹni tí ń lọ lé ọkọ níjọ́ tí Fatima náà kéré tó wà nírú éjì tí Aisha wà. Ẹ wá jẹ́ àwo kinní kan tí ń bá dá wàhálà lẹ̀ láwùjọ wa. Wọ́n á sọ pé ànábì child abuse ni ànábì fífẹ́ Aisha. Contemporary issue ni, àmọ́ issue tí ó clear ni òun náà ni pé ìṣe ìlú, wọ́n sọ pé òun ni kíni, òun ni ìdàlú. Náà àwùjọ tá a wà lónìí, ẹ jẹ́ á jọ wo ọmọ tí wọ́n bá tọ́ ní area GRA, ní gbogbo ibi tá a bá ń pè ní governmental or tá a bá ń pè ní VIP area, VIP community. Ká wá wo sáwọn local area wa, ẹ rí i pé ọmọ míì ní àwọn ibi tá à ń sọ pé àwọn olówó ń gbé yìí, ọmọ tó já sí pé ọmọ àgíríkì ni, nígbà tí ó bá dọmọ 22 years lọ́gbọ́lọ́gbọ́ báyìí náà ni ó rí, wọ́n ní lọlé ọkọ, nítorí pé lásìkò náà gbogbo ẹ̀kọ́ ti yá, gbogbo nǹkan ti yá, wọ́n wá fi lọ́kọ. So àwọn ọmọ tá a wá bí sí local area ìmí ó ti gíran, yóò ti wọ 30 náà, kò ní kúrò bó ti wà, kò bù sára, kò ṣe kan láàfin máa wá wò pé à irú ọmọ yìí wọ́n ṣe wá fi lọlé ọkọ. Éèjì kọ́ ni wọ́n fi ń lọlé ọkọ, maturity ni. Èyí tíjọba kàn fẹ́ ń bẹ̀ náà ni pé ọmọ ti gbọ́dọ̀ bàlágà. Èyí tẹ́sìn Ọlọ́run náà sì fẹ́ òun náà ni pé ó ti gbọ́dọ̀ bàlágà. Kódà lànàbì Muhammad fi sọ pé èyí tó dáa jù tá a bá ní ba ìṣe Ìsìláàmù jẹ́, tá a sì fi ọmọ sin lọ́hùn, bí bá ti ń ṣe áìdọ̀ àkọ́kọ́ tó ṣe ẹ̀kejì, èyí tá a mọ̀ sí menstruation period, tó bá ti ṣe kíní, ìkejì, ìkẹta, ẹ tètè máa wá ẹni tí ó jẹ́ ẹnì kejì rẹ̀, tí ó jẹ́ alábàárò rẹ̀ títí dọjọ́ alẹ́ fún un. Iṣẹ́ yìí ni Abubakar àtànẹ́bí Muhammad sallallahu alayhi wa sallam ni wọ́n wá perfect lára Aisha. Aisha yìí, ànẹ́bí wá gbádùn rẹ̀ kọjá gbogbo obìnrin tó pàdé láyé. Ẹni kí nìdí? Méjì irú Aisha ò sí láàrin àwọn ìyàwó ànẹ́bí Muhammad. Kí ló fà? Aisha nìkan lànẹ́bí dìfà rẹ̀ ló jẹ́ pé ó fẹ́ ní omidan lẹ́ni tó jábàálẹ̀ rẹ̀ ní éèjì táwọn kan nínú àwọn àfáà ṣe mọ̀ pé ayé tá a wà yìí, àwọn àfóńtíra náà pín sí méjì. Alukurani náà sì sọ, ó láwọn kan bẹ, ó láwọn àfáà kan bẹ, àfáà èṣù, àfáà Sátánì ni wọ́n. Àwọn kan bẹ, àfáà tọ́lọ́run ni wọ́n. Àwọn tí wọ́n fẹ́ bà Ìsìláàmù jẹ́, tí wọ́n fi ìròrí tí wọ́n dájọ́ ẹ̀sìn, àwọn kọ àwọn éèjì kankanlẹ̀ fún Aisha póun lànàbì fi jábalẹ̀ rẹ̀. Àmọ́ tá a bá wọnú àwọn tíra síwájú sí síwájú sí, àmọ́ kan pé tíra gbé wá pé 16 years. Kódà ara kọ́lẹ̀ níbìkan tí Aisha ti sọ pé òun ti lé ní ọmọ 16 years kí ànábì tó súnmọ́ òun sallallahu alayhi wa sallam. Nígbà tí Aisha wà ń bẹ lọ́dẹ̀dẹ̀ ànábì, ẹ jẹ́ n sọ àwọn karamati, àwọn authentication Tí Ọlọ́run bùn Aisha tí ó bùn obìnrin míì. Aisha máa jowú, nature ni. Ẹ gbọ́ báyìí, tọ̀bíhà ní tí wọ́n pè ní nature, àdámọ́ ni. Kọ́dà Anabi Muhammad sallallahu alayhi wa sallam, níjọ́ tá anabi, àwọn anabi kan náà ṣe fáàrí sí níjọ́ Isra wal Miraj, anabi wa ni à bí n bá level tẹ́yìn wà, àwọn àfáà tí ń bọ̀ lẹ́yìn lẹ́yìn, níjọ́ tẹ́mi ò bá sí mọ́ nínú ìjọ mi, level wọn lẹ́yìn, level kan náà lẹ́yìn àti wọ́n jọ wà. Owú ló bí anabi wa fi èsì dá owú lóhùn. Ẹ wá jẹ́ àwọ̀ algiratu fi baiti Rasul, ní tí wọ́n pè ní jealousness nínú ilé anabi Muhammad, ṣó wà bí òsí? Aisha ò bá Khadija lé, tí gbogbo ọjọ́ tí anabi bá wá ń sanjọ́ kan lára Khadija, inú Aisha á máa bàjẹ́ radiyallahu anha. Kódà débi pé níjọ́ tí Aisha bá ń bínú sóńṣe Ọlọ́run sallallahu alayhi wa sallam, ah ah, life anabi perfect ló jẹ́ kálukùránì ó fi sọ pé laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Àríkọ́ṣe dáadáa, àríkọ́ṣe eré ń bẹ lára anabi Muhammad fún yín, liman kana yarjullah, fún gbogbo ẹni tó bá ń fọkàn sí pé ọ̀tọ̀ Ọlọ́run là máa ń tẹ̀lé, tọ́lọ́run là máa ń ṣe, wal yawmal akhir, tó sì rántí pé ọjọ́ kan òun ò mọ, òun ò ní símọ́ láyé, orúkọ ní ó ṣẹ́kù àtorípa, wa dhakara Allaha kasira, ìrántí Ọlọ́run dọwọ́ rẹ̀. Bó láti rántí Ọlọ́run, kò sẹ̀ dìgbà tá a bá ń fa tẹ̀síbà. Dédé ìgbà tó wò ó pé ó fẹ́ ba kinní kan jẹ́ òun náà, tó bá rántí Ọlọ́run lára rẹ̀, ó wàá fi nǹkan òun lẹ̀ fọlọ́run. Àríkọ́ṣe tá a wá mú lára Ànábì Muhammad ń bẹ̀ ni pé ẹ jẹ́ ń sọ̀tọ̀ bí Aisha ẹyọ kan láàrin yìí ná. Aisha radiyallahu anha tí ń bá ń bínú sí Ànábì Muhammad, àwọn bínú lórí nǹkan mẹ́ta. Ẹni kìíní, àkọ́kọ́ ni pé tá Ànábì bá ń ròyìn Khadija, owú a máa gbé Aisha. Ẹlẹ́ẹ̀kejì, tá Ànábì bá ń ṣàpọ́nlé fún Fatima, tá Ànábì bá ń ṣe kíni yìí, tí bá ń ṣàpọ́nlé fún ìyàwó Fatima tó jẹ́ ọmọ Khadija tó ṣẹ́kù lẹ́yìn ikú Khadija, tí ń jẹ́ odidi ọmọ tó gbẹ̀yìn bàbá rẹ̀ nínú àwọn ọmọ méje. Ànábì a máa dìde fún Fatima. A sọ̀rọ̀ Fatima náà nítorí pé nínú àwọn ìyá tí Ọlọ́run fi ṣe ọ̀gángan àwa mùsùlùmí ni Fatima náà wà. Á wà máa mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan bẹ́ẹ̀, nítorí pé tí obìnrin bá ti bàjẹ́ láwùjọ, obìnrin ló lè bàjẹ́, ẹ̀yin ìyá lẹ lè bàjẹ́ láwùjọ, ó fi bàjẹ́, torí pé dèdè ń tẹ́ bá produce náà láwùjọ ó lò. Dèdè ń tẹ́ ń produce lára ọkùnrin, bóńkálùkù yín ti tọ́mọ, òun náà ni result táwùjọ ń fún wa lónìí. Bó lẹ ṣe wá fẹ́ lo ẹ̀kọ́, bó làwọn ìyàwó Ànábì Muhammad ṣe ṣe, kò sẹ̀dìgbà téèyàn bá bímọ fọ́kọ. Àwọn kan bẹ nínú àwọn ìyàwó Ànábì Muhammad, wọn ò bímọ rárá. Aisha yìí gan ò bí. Ó kọ ọmọ kan nù àwọn ọmọ tó gbénú lé lọ́dọ̀ Ànábì Muhammad ni wọ́n fi ń pe Aisha. Àwọn kan ní ó kọ ọmọ Ànábì kan ni, àwọn kan tún sọ pé ó kọ ọmọ ẹ̀gbọ́n rẹ̀ kan ni. Gbogbo yìí ayan nànà rẹ̀. Aisha radiyallahu anha, nínú tí máa jowú ni ìyá wa Khadija, ẹsẹ̀ lé ní. Nínú tí Aisha máa ń jowú ni ìyá wa Fatima. Kódà léyìí tí ó ní àkọọ́lẹ̀ nínú àwọn tírà pé ńjọ́ Ànábì Muhammad kú, Aisha wá wá, Fatima wá wá sọ́dọ̀ Aisha lẹ́yìn ikú Ànábì tí Abubakar ti di khalifa, ó wá béèrè ogún bàbá rẹ̀. Iye Fatima náà ò sí síbi pé ó yẹ kóun béèrè ogún Ànábì Muhammad. Ìyún a sọ níbi tẹ́yìn ọmọ ẹ̀yin ọmọ obìnrin òkú ọ̀run tẹ́ ti máa lọ bá àwọn ìyàwó bàbá yín jà sí ogún ní tìtorí pé ẹ̀ ń báyà yín jẹ owú ení. Ẹ̀rí báwọn ẹ̀yin ọmọ òkú ọ̀run kan bẹ, ẹ lé ìyàwó bàbá yín jáde ní tìtorí pé kò bímọ, ẹ sì ní fún ní ẹ̀tọ́ rẹ̀ kankan. Gbogbo àwọn nǹkan yìí yóò ba ẹ̀yìn jẹ́, yóò ba ayé jẹ́, yóò tún wá ba ọ̀run ẹlòmíì jẹ́. Lẹ́lòmíì fi ní regret lọ́jọ́ alẹ́. Aisha radiyallahu anha, nǹkan ẹlẹ́ẹ̀kẹta tí máa wá jowú, òun náà ní ká Nábì admire obìnrin míì lẹ́yìn rẹ̀ sallallahu alayhi wa sallam. Nínú eléyìí, òun ló bí ọ̀rọ̀ ọjọ́ tí Suratu Tolak tó ṣẹlẹ̀, the divorce chapter, tí Ọlọ́run sọ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, tọ́lọ́run sọ fún Ànábì wa Muhammad. Nínú àwọn ọ̀rọ̀ yìí, òun ló bí Suratu Tolak léyìí tá a sọ̀kalẹ̀ fún Ànábì Muhammad, the divorce chapter nínú Al-Qur'an, níbi tí Ọlọ́run ti so igi arábìnrin kan fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam.
Tí ànábì náà wá ń páyà àwọn ìyàwó rẹ̀, pàápàá jùlọ ń páyà Aisha. Ó ti wà láti dáadáa kí ọkùnrin máa respect ìyàwó rẹ̀. Àmẹ́yìn obìnrin, ẹ fẹ́ kọ́ bọ́kọ yín lò lára pé ẹ má fi lè ní lára tọ́lọ́run bá kádàrá pé ó fẹ́ mi. Ẹni tí ó fẹ́ méjì kò ní dúró lórí ẹyọ kan nínú kádàrá ni. Ẹni tí ó sì fẹ́ ẹyọ kan kò ní dórí méjì, kọ́dà bí bá ń gbé yóò mọ̀ gbé jùlẹ̀ ni. Àmọ́ ẹ tẹ̀lé òfin Ọlọ́run, ẹ tẹ̀lé ẹ̀sìn Ọlọ́run. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì ń páyà, kọ́dà ara kọ́lẹ̀ tó sọ pé wọ́n jẹ́ ànábì òsùnú lé. Ayal Kùránì wá sọ̀kalẹ̀, ó ní yá ayọ́ ànábì, mo pèrè ànábì Muhammad, mo pèrè olólùfẹ́ mi, lima tuharimu ma ahallallahu laka, kí ló dé tó ṣe léèwọ̀ fúnra rẹ̀ ìtawọ̀ Ọlọ́run ṣe lẹ́tọ̀ọ́ fún ọ, tabtagi mardata azwajika, tó wá fi o fẹ́ kọlu ọgbà àtàwọ̀ Ọlọ́run láti fi wáyọ̀nù àwọn ìyàwó rẹ̀. La ilaha illallah. Ó ti wà látàyè tipẹ́tipẹ́. Ẹlòmíì náà túlé ara rẹ̀ ní tìtorí kó fẹ́ ṣe ìfẹ́nú ìyàwó rẹ̀. Ọlọ́run abẹ àfàánú rẹ̀ bẹ́ẹ̀, àfògo rẹ̀ bẹ́ẹ̀, gbogbo bí tá a ti ń ṣe mistake tó lè mú wa kọlu Ọlọ́run, Ọlọ́run mọ́sà ṣàforíjì wa, fẹsẹ̀ wa lé ọ̀nà mọ́jà ṣìṣe ọlá nabi Muhammad. Ìyá wa Aisha radiyallahu anha, nínú ususiyati ẹ̀, nínú àwọn specialization tí a fún Aisha, òun náà ni pé Aisha yìí, anabi cherish ẹ̀ púpọ̀. Kí lànàbì cherish lára ẹ̀? Anabi banlé àkọ́kọ́ ọkùnrin tí Aisha náà ó mọ̀, òun náà lànàbì Muhammad sallallahu alayhi wa sallam. Anabi wá rí Aisha gẹ́gẹ́ bí fresh fresh flower. Aisha náà rí anabi Muhammad, wọ́n fìfẹ́ bára wọn lò, wọ́n fẹ́ kọ́ bára wọn lò, wọ́n fìdùnnú bára wọn lò, ní tìtorí pé dédé ń tà máa ń wá lára obìnrin, ànábì pàdé rẹ̀ lára Aisha. Ìdùnnú tá ànábì ó pàdé rí lára obìnrin kan, ànábì pàdé rẹ̀ ní ara Aisha. Ó wá jẹ́ kí Aisha ó ní specialization, ó jẹ́ kó ní ààyè lọ́dọ̀ ànábì ju àwọn ìyàwó tó kù lọ. Á ka orúkọ gbogbo àwọn ìyá yẹn pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ lórí bí ètò bá ṣe ń lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá ń tẹ̀lé wa, ẹ máa tẹ̀lé wa. Á kọ́ra wa lẹ́kọ̀ọ́ débi bó ní gbogbo wọn ṣe nísọ̀kalẹ̀ rẹ̀, kí ló dé tálùkùránì fi pè wọ́n ní ìyá wa mùmìnì, ìyá wa Aisha radiyallahu anha. Nínú specialization rẹ̀, anabi Muhammad níjọ́ tí Aisha bá ń bínú, kò ní pe anabi lóko rẹ̀, kódà kò ní ìmọ̀ fowókọ anabi búra. Ìwọ tó sọ pé wọ́n èé fowókọ yẹn búra, tínú rẹ̀ bá dùn àfowókọ anabi búra. Níjọ́ tó bá ti wá di pé kò dákọ anabi Muhammad, anabi náà máa ń ṣàkíyèsí rẹ̀. Anabi ni mo màsìkò tínú rẹ̀ ń dùn, mo sì màsìkò tí inú rẹ̀ ń bàjẹ́. Ó wá ní rẹ̀ Muhammad, àkókò wo ni? Anabi ní níjọ́ tó bá ti ń bínú sí mi, ó ní dákọ mi, kése kó kórìíra mi. Yóò wá sọ pé ìbínú tóun bí yìí, tóun bá tún dákọ rẹ̀, yóò hàn nínú ẹ̀mí òun pé òun ò bínú lòun fi máa dákọ Anabi Ibrahim. Àwọn méjì òun náà yóò hò mí tí ó kọ anabi, yóò wá fi ó kọ rẹ̀ replace ó kọ Anabi Ibrahim. Gẹ́gẹ́ bí ìyàwó alálùbáríkà náà ti máa ń ṣe, tí ó bá wí fún bàbá ọkọ rẹ̀, á ní àbàbá tí yín ní ń wò. Irú ẹ̀kọ́ bẹ́ẹ̀ la fẹ́ kọ́ lára Aisha ní àárín ní. Níjọ́ tí anabi Muhammad wà ṣaláìsí, tọ́lọ́jọ́ ń súnmọ́ bọ̀, anabi fúnra ara rẹ̀ sọ fún Aisha gbogbo àwọn ọ̀rọ̀ yìí lákọọ́lẹ̀ nínú tírà. Anabi Muhammad wá sọ fún Aisha radiyallahu anha, ó ní bí n bá kú, àwọn kan sọ pé yàrá Aisha láàyè tí ń bẹ láàrin mímbàrí sí inú ilé rẹ̀, àmọ́ ibẹ̀ ń kọ́ la fẹ́ lọ lónìí. Níta kẹsàmọ̀ ni pé tàwátìrátì àwọn àkọọ́lẹ̀, ọ̀pọ̀ àkọọ́lẹ̀ sọ fún wa pé yàrá Aisha ni wọ́n sin anabi Muhammad sí. Ibi mo wá fẹ́ ló ń bẹ̀ ni pé nínú ìfẹ́, nínú àpọ́nlé tẹ́fì mọ̀ pé gbogbo ẹni bá kú sójú ọ̀nà tọlọ́run tó ṣe tọlọ́run kú, wọn ò kàn pé sòkú lásán ni wọ́n, èèyàn ni wọ́n. Bal ahayahu inda rabbihim yurzakun. Alukurani ló wí bẹ́ẹ̀, ó ní wàlá tahsabanna alladhina kutilu fi sabilillahi amwatan bal ahayahu inda rabbihim yurzakun. Gbogbo ẹni bá kú síbi à ń ṣe tọlọ́run, síbi à ń jí sí Ọlọ́run, síbi à ń tẹ̀lé tọlọ́run, ẹ má máa rò pókú ni wọ́n, alààyè ni wọ́n lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo tí bá ti ń jẹ́ alààyè lọ́dọ̀ Ọlọ́run, ṣé kìí ṣe alààyè lọ́dọ̀ ará ayé? Alààyè ni wọ́n. Gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n ṣiṣẹ́ eré, tí wọ́n fàyè wọn ṣe tọlọ́run náà, tí wọ́n ń pè wọ́n lókun, alààyè ni wọ́n. Ibẹ̀ ká fẹ́ lọ lónìí.
Ànábì wa ní yàrá rẹ̀ Aisha, ibẹ̀ ní sùn. Ńgbà tó wá dáyé Abubakar, ńgbà tá ànábì ìsàláìsí ń tòótọ́, yóò jódodo yóò jẹ́rọ́, yàrá Aisha náà padà sí ó ń sí Ọlọ́run ànábì Muhammad sí. Àmọ́ bò ní ṣebí Madina lànábì gbé, mọ́sálásí náà sì nìkan, mọ́sálásí Madina òun nìkan lọ́pọ̀lọpọ̀ ọmọ nínú tàn pé wọ́n kọ́. Bó lànábì ṣe kọ́lé níjọ́ náà, bó ni wọ́n ṣe rí yàrá dẹmakéètì? Ìtàn sọ fún wa pé obìnrin mẹ́sàn-án, obìnrin mẹ́jọ ní bẹ lẹ́yìn Aisha. Bó ni wọ́n ṣe ń gbé pẹ̀lú ara wọn? Gbogbo eléyìí la máa mú wá fún wa, àwọn ìyàwó ànábì Muhammad. Nǹkan mẹ́ta láwa mú lábẹ́ ọ̀rọ̀ yẹn. Àkọ́kọ́ ni tàádùdù zawjat, kéèyàn kóyàwó jọ sílé. Bó ni wọ́n ṣe ṣe láyé ànábì, bó làwọn sàábé gan ṣe ṣe ní Mọ́kà àti ní Madina, bó ni wọ́n ṣe ṣe. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, aligiratu fi baiti Rasul, jealousness in the house of the Prophet sallallahu alayhi wa sallam, owú jíjẹ nínú ilé ànábì Muhammad. Sáwọn ìyàwó tó kù náà jowú àbí wọn è jẹ? Bó ni wọ́n ṣe wá fi ẹ̀kọ́ ṣe tálùkùránì ò fi wá ròyìn wọn? Gẹ́gẹ́ bá ti mọ̀ pé Alukurani ló jẹ́ ó yé wa pé mọ́ní àmìlà salihan min zakarin aw unsa, ó lè yí òwú nínú yín lọ́kùnrin lóbìnrin tó bá ṣe dáadáa, falanuhyiyannahu hayatan tayyiba, a máa ṣe ọ̀rọ̀ rẹ̀, a máa yí ayé rẹ̀ lójú rẹ̀ àti lẹ́yìn rẹ̀, ayé rẹ̀ ó máa tuntun sí lọ́dọ̀ àwọ Ọlọ́run. Walanajziyannahum bi ahsani ma kanu ya'malun, a máa wá san wọ́n lẹ́san ju tí wọ́n ṣe lọ fáwọn Ọlọ́run ní dáadáa. Bó o lọ́lọ́run ṣe perfect life àwọn tá à ń sọ yìí tí wọ́n fi dẹni re. Tó bá wá ń wò pé wọ́n gbọ́dọ̀ dí ni, ṣèbọn rí ànábì, ṣèbọn jẹ́ ìyàwó ànábì. Ìyàwó Lúùtù sóbìnrin kọ́ lòun náà, ìyàwó Núhù sóbìnrin kọ́ lòun náà. Àwọn náà rí ọkọ wọn, wọ́n sì bọ́kọ wọn lò. Kí ló dé tọ́lọ́run àdírẹ́sì àwọn bó ti àdírẹ́sì àwọn? Kódà ẹni tí ò lọ́kọ, ìyàwó Mariam tó bí ànábì wa Isa alayhi salatu wa salam, ẹ wo bọ́lọ̀ ti àdírẹ́sì ẹ̀. Ó ní yá Mariam, ó ní mo pè wọ Mariam, ìkìnnìtù li rabbiki wasjudi. Ó ní yá Mariam inni stafaituki ala nasi bí risalati wa bí kalami. Ẹ̀rí Ọlọ́run sọ fún Mariam, ẹ̀yọ̀ àárín yẹn, mo ti ṣe mistake níbi àwọn ayé àti mo kà ní. So Ọlọ́run sọ fún Alukurani, sọ fún wa ní Alukurani pé òun sa anabi ìyá wa Mariama, ìyá Anabi Isa, òun sa lẹ́sà láàrin àwọn obìnrin àgbáńlá ayé. Bí ìyá wa Mariam bá jẹ́ ní ẹ̀sà, sọ́kọ ló ní ni, sóbímọ rẹpẹtẹ ni, sówó ló ní ni, kò ní nǹkan kan, ó ní Ọlọ́run. Kí nìwọ náà lè ní tó lè sọ di ààyò Ọlọ́run? Kí nìwọ náà lè ní tó lè sọ di ọ̀tá Ọlọ́run? Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ọmọ lóbìnrin. Alukurani ìwọ̀n sọ̀rọ̀ ọbọ̀ fún wa nípa àwọn ìyàwó ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní ẹ ṣọ́ra yín o. Nǹkan mẹ́rin tálùkùránì sọ fún àwọn ìyá wa, pàápàá jùlọ àwa mùmíní, láti ṣọ́ra fún, mẹ́rin ni. Àkọ́kọ́ ń bẹ̀, tabarujal jahiliyatil ula waqarna fi buyutikunna, gbogbo ìjáde ebú, ìrìn bú, kákànjáde fòtìfòtì, Alukurani kìlọ̀ rẹ̀ fóbìnrin. Gbogbo ìran obìnrin tí ó bá láṣeyọrí ńlé ọkọ kò gbọ́dọ̀ máa jáde ìranù, kò gbọ́dọ̀ máa jáde àìláṣẹ. Níjọ́ kan, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì lọ kí Fatima sílé ọkọ rẹ̀ Sayyidina Ali. Sayyidina Ali ìjọmọ ẹ̀gbọ́n Ànábì. À ń bọ̀ wọ́ orí rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Gbogbo eléyìí tá ń wí, introduction to our topics ni. Ànábì wa lọ kí Fatima sílé ọkọ rẹ̀ Sayyidina Ali. Nígbà tí Fatima wá ń sin bàbá rẹ̀ Ànábì Muhammad, wọ́n wá déta. Ali wá ń sọ fún Fatima pé mo yọ̀ǹda ìgbésẹ̀ 10, ìgbésẹ̀ 10 kó fi sin bàbá rẹ̀ o. Ẹ̀rí lójú Ànábì tó gba òfin gangan wá, làlí tí ń lòfin lórí ọmọ Ànábì tó jẹ́ ìyàwó rẹ̀. Ó lóun yọ̀ǹda ìgbésẹ̀ 10 fún láti fi sin bàbá rẹ̀. Fatima wá sin Ànábì, ó gbẹ́sẹ̀ 5. Ànábì wá ní dúró ńbẹ̀, gbé 5 tó kù kó fi padà sílé, kó bà mọ́ lé, nítorí pé òfin Ọlọ́run lòfin ọkọ rẹ̀. Tó bá ti lùfin ọkọ rẹ̀, ò lè rí ìyọ́nú Ọlọ́run. La ilaha illallah. Ṣé bẹ́ẹ̀ ni wọ́n ń gbọ́rọ̀ sọkọ lẹ́nu lónìí?
Ẹ wo àwọn practical theory, gbogbo theory tó bá wù kí Islam mú wá fún wa, ayé ànábì, ayé àwọn sàábé ni practical fún wa. A sì gbọ́dọ̀ ignore rẹ̀. A gbọ́dọ̀ sọ pé a ti lajú ju bí wọ́n ti ṣe ọ̀rọ̀ ẹ̀sìn lọ, nítorí pé al-insanu wad-din, ọ̀tọ̀ lọ́mọnìyàn, ọ̀tọ̀ lẹ̀sìn. Kí lẹ̀sìn wá ṣe nínú ayé wa? Ọmọnìyàn ló kọ́ dé kẹ́sìn tó dé. Nígbà tẹ́sìn wá déhùn, kí lẹ̀sìn fẹ́ ṣe gan nínú ayé wa? Ẹ̀sìn jẹ́ reformation system tí ó reform ayé wa táàfi nílùú ayé ẹranko, táàfi nílùú ayé ẹni tọ́lọ́run ó bínú sí. Bàbá wa ń sọ pé ẹ̀sìn àti ìrí nǹkan kan tẹ́sìn mú wa tó wá jẹ́ nira fún wa, nítorí pé Kùránì gangan tọ́lọ́run fi ránṣẹ́ fún Ànábì Muhammad, ó ní la yukallifullahu nafsan illa wus'aha. Gbogbo tí ó bá ti ju capacity àwọn ọmọnìyàn lọ, Ọlọ́run ní òun kì í làábọ̀ wá lọ́rùn. Ìwọ náà yẹra rẹ wò, èyí tó làbọ́ra rẹ lọ́rùn, ṣé tọlọ́run ni àbí tẹ̀sù àbí tí fẹ́fẹ́ rí ti pé a fẹ́ dà ayé tó ń kálukú yín múra kankankan lórí afẹ́ dà, lérí afẹ́ ní. Ìyàwó Aisha, ọ̀rọ̀ ìyàwó Aisha yìí láwa máa mú wa. Ó ń kálukú máa wò ó pé kí ló dé tá a bẹ̀rẹ̀ látòrí ìyàwó Khadija, à ń bọ̀ wá bẹ́ẹ̀, àmọ́ ẹja tàn mọ́lẹ̀. Nígbà tá Ànábì Muhammad kú, ibi mo ti lọ́nu tí wọ́n wá sin sí yàrá Aisha, òun náà sínú yàrá Aisha. Ìgbà náà la Aisha wá sọ fún ọmọ ará ayé, ló wá sọ fún àwọn mùmíní pé a òun gba Ànábì lólódodo tẹ́lẹ̀, àmọ́ lákòókò yìí òun tún gba Ànábì lólódodo ju ti tẹ́lẹ̀ lọ, nítorí pé ọ̀rọ̀ tó sọ kalẹ̀ nígbà tí ò sí mọ́ ní wọ́n ní sẹ̀ yìí. Tí ìyá wa Aisha bá wá fẹ́ wọbi tí ọkọ rẹ̀ àti bàbá rẹ̀ sùn, a máa wọbẹ̀ half naked. Ọ̀rọ̀ tó lákọọ́lẹ̀ ni. A máa wọbẹ̀ pẹ̀lú ìfẹ́ pé kódà a rí àkọọ́lẹ̀ tó sọ pé Aisha wí rí pé bàbá òun lẹ́tọ̀ọ́ sí àti rí òhò òun toró òun ló bí òun. Ìmọ̀ wu Aisha bíi kó tún rí Ànábì Muhammad padà, ó sì mọ̀ pé alàyè ní níbi tó wà, a máa wọbẹ̀ ṣeré, kìí ṣe pé ní òhò, àmọ́ lẹ́ni tó já sí pé in tí máa ń wọ̀nù yàrá bá ọkọ rẹ̀ ṣeré náà ní ìwọ̀ wọbẹ̀. Ńgbà tó wá di pé Sayyidina Umar radiyallahu ta'ala anhu, tí Umar wá jẹ khalifa lẹ́yìn ikú Sayyidina Abubakar, Umaru kọ lẹ́tà sí Aisha, ọ̀rọ̀ tó lákọọ́lẹ̀ ipé bóun bá kú kí Aisha yọ̀ǹda fóun kóun sùn ẹ̀gbẹ́ ọkọ rẹ̀ àti bàbá rẹ̀. Ó wá sọ fún àwọn sàábé tó fi àwọn jàmá mùsùlùmí tó fi lẹ́tà rán sí Aisha pé bí Aisha bá yọ̀ǹda fámarhaba, àmọ́ tí Aisha bá ní kò sáyè, kí wọ́n gbé òun lọ sí Bàkí. Ọ̀rọ̀ ń bẹ bẹ́ẹ̀ lákọọ́lẹ̀ bẹ́ẹ̀. Ńgbà Ọlọ́run ó sì ṣe gẹ́gẹ́ bíi pé ànábì ló ti sọ kalẹ̀, Aisha tọwọ́ bọ̀wé, ó ní kí wọ́n máa gbé Sayyidina Umaru bọ̀. Bọ́lọ̀ ń bá ti ní kádàrá Ọlọ́run dé, tóun náà dákẹ́. Ńgbà Umaru wá sunbẹ̀, ibi tẹ́ ti mọ tí wọ́n ń pè ní ìtìjúnu níwọ̀ obìnrin tó ń bọ́ra rẹ̀ lẹ́ òhò lọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n ọkọ, lọ́dọ̀ àwọn àbúrò ọkọ. Ìmí nítorí pé ń tọ́mọ lọ́wọ́, kò mọ àárín ibìkan láyé tí yọ àyálẹ̀. Níjọ́ tó ti wá di pé wọ́n sin Umaru, Aisha ó wá dírẹ́sì full body. Wọ́n wá bí pé Aisha wá àdírẹ́sì àwọn méèdì rẹ̀ tí wọ́n mọ̀ pé ọ̀tọ̀ ní bí tí máa ń wọ ráúdọ̀, ọ̀tọ̀ ni bí tí ń wọ̀ nígbà tí Umaru sùn bẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni, ó láwọn méjèèjì tí wọ́n wà bẹ̀ tẹ́lẹ̀ òun, àwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ sí òhò òun ni, àmọ́ òun gbọ́dọ̀ tijú ẹnì kẹta nítorí pé àwọn ò fi ibì kankan tán. La ilaha illallah. Bó bá wá rí báyìí, kí la fẹ́ mú lára Aisha? Kò sí ń tà mú lára Aisha tó ju ń ta lè rí mú lára Anabi Muhammad lọ, torí pé á wò ó pé ta ló kọ́ Aisha? Anabi ni. Ẹ̀yin obìnrin, òǹkálùkù yín, ẹ rántí aya al-Qur'an, ó ní inna kayda kunna hazim, ètè yín ó burú gan, wa inna kayda shaitana kana da'ifa, ètè àṣetánì fúnra rẹ̀ lẹ tìyín lọ̀gá. Ló bí arábìnrin kan tó kọ tírà ńgbà tó fẹ́ ròyìn àwọn obìnrin, ó ní àṣetọ́nù tìlmísùl mara, ó ní Ṣètánì tẹ̀ríhùn, Ṣètánì tẹ̀ríhùn, Ṣètánì tẹ̀ríhùn, ọmọ akẹ́kọ̀ọ́ ló jẹ́ fún àwọn obìnrin. Irú obìnrin wo ni wọ́? Ṣètánì ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ rẹ ni àbí ìwọ́jọ́ olùkọ́ lọ́dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam? Ta làáfà rẹ̀? Ta ní ń gáìdì ẹ nínú márèjì rẹ̀? Sọ́làjú ayé ló ń lò ní àbọ́làjú ẹ̀sìn? Òfin ayé ló ń lò ní àbófin ẹ̀sìn?
Ìgbésẹ̀ Ìsìláàmù ló ń tẹ̀lé ni àbífẹ́ inú rẹ̀? Gbogbo èyí tó bá ṣe ń bẹ̀, òǹkálùkù ó gbẹ̀san. Waliyakhsha allazina law taraku min alfihim dhurriyyatan dihafa. Òǹkálùkù ó páyà àjọ tá lọ jíṣẹ́ fọ́lọ́run. Àwọn tá à ń sọ̀tàn wọn yìí, wọ́n ṣe é kalẹ̀ rẹ̀ nìtàn fi kọ́ ìtàn rẹ̀ kalẹ̀ nípa wọn. Waliyakhsha allazina law taraku min alfihim dhurriyyatan dihafa afu alayhim waliyattaqullaha waliyaqulu qawlan sadida. Ibi ládúró lónìí lérí àwọn preambles tí a kà kalẹ̀ yìí nípa ìyàwó Aisha. À ń bọ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ tá a fi sọ ọ̀nà wo ni Islam gbàgbé ọ̀rọ̀ márèjì kalẹ̀, ọ̀nà wo ni ànábì gbà lo ọ̀rọ̀ márèjì, bó ni wọ́n ṣe ṣètò márèjì láyé ànábì Musa, bó ni wọ́n ṣe ṣètò márèjì láyé ànábì wa Isa aleyhi salatu wa salam tá a mọ̀ sí Jesus. Gbogbo ń tà ń wí yìí ni tíra ń bẹ ńlẹ̀ tó sì ní ẹ̀rí máa jẹ́ mi nṣó nínú àwọn ìwé tí Ọlọ́run fi ránṣẹ́ sí wa àti Báíbù àtàlùkùránì. Bẹ́ẹ̀ bá lọ wo tíra náà, tíra kan wọ́n ń pè ní Aziwaju fil Masihiyya, Marriage in the Christianity and Era, bó ni wọ́n ṣe ń fẹ́ra wọn láyé ànábì wa Isa. Ǹjẹ́ ànábì Isa Jésù ta tiẹ̀ sọ yìí, ǹjẹ́ ó dá sọ́rọ̀ marriage rárá? Ẹ mọ̀ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ lákòókò yìí. Ẹ à ń fi eléyìí dágbére fún ara wa pé dìgbà tá a bá tún mọ̀ pàdé, Ọlọ́run jẹ́ á máa wà nínú ọlá, nínú àánú Ọlọ́run.
Àwọn tí ẹ ti fi bí ọ̀rọ̀ mi ò ló tún kù tẹ́lẹ̀ sọ lẹ́yìn ilé.
So dìgbà tá a tún fi máa pàdé lórí abala míì nípa inú ilé ànábì Muhammad àti bó ní ìgbéyàwó ànábì láàrin àwọn obìnrin rẹ̀, bó ló ṣe jẹ́ kọ́ fáwa mùmìnì. Dìgbà tá a bá tún fi máa pàdé, èmi ọmọ yín náà ni mò ń dágbére, Ali Imam Waladu Sharaf Abdulrasheed Mustapha Aluko tí ó ń kálukú mọ̀ sí Baba Nizom. Ọlọ́run jẹ́mi àti yín ọmọ bẹ láyọ̀ àti àlàáfíà. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.